Ọlá rán láti jẹ́ sábàbí ìmọ̀nà kálukú wa. Ìkẹ́ náà kó má mọ́rólé ànábì nìkan, kó máa lọ bá wọn ará alé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ́mi tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi di ọjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Àbẹ̀lọ́wọ̀n ọba àlékè ọlá tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ á pòfo, Ọlọ́run má jẹ́ á ròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a hù, ìṣesí tá a ṣe tá a fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má fi rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Ibi tí à ń lọ lónìí, òun náà ní nǹkan kan tí ó gbajúmọ̀ lẹ́nu kálukú wa. Bàbá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ èrò, ẹ̀rí tí wọ́n máa ń kọ sí lára, wọ́n ní wábí láì Taofik, Ọlọ́run jẹ́ àṣẹ kò ń gẹ́ẹ̀rẹ́. Láàárọ̀ ọ̀kadà wọ́n kọ sí wábí láì Taofik, Ọlọ́run jẹ́ àṣẹ kò ń gẹ́ẹ̀rẹ́. Kódà bàbá wà lásàlátù, àwọn alásàlátù àfi máa dá wákà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ayé làwọn náà fi kọrin. Kí wá là ń pè bẹ́ẹ̀? Kí là ń pè ní àtàòfík? Òun ni tá a fẹ́ wò lónìí. Àwọn àfáà ìpanupọ̀ gbogbo wọn òun ni pé inna tawfiqallah, kí èèyàn ṣe kò ń gẹ́ tọ́lọ́run, la ghina lil abdi an, kò sẹ́nìkan tí ń bẹ láyé lẹ́dàá tí ó bùkátà sí. Ẹnìkan ò lè sọ pé òun ti pọ̀ ju kóhun máa bèèrè kọ́lọ̀ ń fòun ṣe kò ń gẹ́ lọ. La fi dunya wala fil akhirah. Kódà gbogbo olùgbésí ayé wa pátá, abùkátà sí kọ́ba àlékè ọlá máa fi wá ṣe kò ń gẹ́, kọ́rọ̀ wa bọ́ sí déédéé. Bẹ́ẹ̀ náà ni tó bá dàlùkì àmọ́ Ọlọ́run, ẹni tọ́lọ́run bá fi ṣe kò ń gẹ́ nìkan ni ó wà nìjọ́nà Ọlọ́run. Gbogbo ẹni tọ́lọ́run ò bá fi ṣe kò ń gẹ́ oríire àlùkìámà, gbogbo bó ṣe wù kéèyàn dààmú tó láyé, Ọlọ́run ó fi ẹ̀san àlùkìámà dùn. Ìtumọ̀ ẹni pé bá a ṣe bùkátà sí tàòfíìkù Ọlọ́run láyé lórí ìṣẹ̀mí wa, bẹ́ẹ̀ náà la bùkátà sí lálùkìámà Ọlọ́run. Bàbá wọnú Suratul Nur, Ọlọ́run ọba àlekè ọlá ní yá ayyuhal ladhina amanu, mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, la tattabi'u khutuwati Shaitan, ẹ má rìn ní ìlànà èṣù, ẹ má tọ ìlànà àṣetáni. Wa man yattabi khutuwati Shaitan, gbogbo ẹnikẹ́ni tó bá fi ìlànà tọ́lọ́wọ́n ọba àlekè ọlá lẹ̀ tó bá rìn ìlànà èṣù, fa innahu ya'muru bil fahsha'i wal munkar. Àṣetáni yìí òun lẹni tí máa kọ́ọ̀yàn ní wá bàjẹ́, á pààyàn láṣẹ pé kéèyàn máa ṣe tí ó dáa. Ọlọ́run wá ní wàlẹ́wòlà fadlullahi alaykum wa rahmatuh, tí ìbá wá ṣe yí pé ọlá Ọlọ́run lórí yín àti ìdẹ̀ra Ọlọ́run lórí yín, ìkẹ́ Ọlọ́run lórí yín, àánú Ọlọ́run tí ń bẹ lórí yín, mazaka minkum min ahadin abada, ẹnìkankan nù yín ò bá tí mọ́ mọ̀nà, ẹnìkankan nù yín kò bá tí bọ́ kúrò níbi à ń tẹ̀lé ìlànà èṣù. Walakinna Allaha yuzakki man yasha, ọba àlekè ọlá nìkan ní máa fọ́ ọ̀yàn mọ́ kúrò níbi ẹbọ, òun ní máa fi ìyàn mọ̀nà lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Wallahu sami'un alim, ọba tí máa gbọ́ lọ́lọ́run, ọba onímọ̀ lọ́lọ́run. Ṣẹ̀rí àyà yìí, in tó jẹ́ pàtàkì ibẹ̀ òun ni wípé bá a ṣe wà yìí nísìnyí, tá a wà lójú ọ̀nà tọlọ́run, tá a mọ Ọlọ́run lóhun nìkan, ọba àlekè ọlá ló mọ̀ọ́mọ̀ fi wá ṣe kò ń gẹ́. Torí pé walawla fadlullahi alaykum wa rahmatuh, tí ìbá ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá kan fi wá dára tó dáa, ó dọ́là rẹ̀ lé wa lórí, ó ṣàánú wa, àà ma zaka minkum min ahad, ẹnì kankan nù wa náà ò ní sí lójú ọ̀nà tá a wà yìí. Torí pé Yuzaki man yasha, torí pé ní tó bá wu Ọlọ́run lọ́ba àlekè ọlá máa fọ̀ lẹ́mìí tẹ́mi rí ọmọ tí ó wà di mùsùlùmí òdodo. Ẹni tó wù ní àwa tá a wà ń bí tá a bára wa ń bẹ, Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fi wá ṣe kò ń gẹ́ ni. Tàòfíìkù Ọlọ́run lọ́ba àlekè ọlá ní àrígbà. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, àwa náà ò ní mọ̀nà, àwa náà á wà níbi tá a máa táràrá káàkiri, tá a rò kójú ọ̀nà la wà, tá a ní mọ̀ pa sí lójú ọ̀nà. Torí bẹ́ẹ̀, irú oore tọ́lọ̀ ń ṣe fún àìkọ́lọ̀ mọ́gbà láíláí. Ṣe rí ẹni tọ́lọ́run bá àlékè ọlá tó bá wá fi ṣe kò ń gẹ́ Kẹ́mi rẹ̀ mọ́ bẹ́mi wá ṣe mọ́ yìí, tọ́lọ́run fi wá ṣe kò ń gẹ́ pé ká wà lójú ọ̀nà yìí, títà òfíìkù Ọlọ́run lé wa bá débi tá a wà yìí. Ọlọ́run ní nínú Suratul A'la, Ọlọ́run ní qad aflaha man tazakka, qad aflaha man tazakka. Ẹni tọ́lọ́run bá fi ṣe kò ń gẹ́ irú àyè tá a wà yìí nìkan ló lórí ire, òun ló jèrè, lórí rè jẹ́ lórí àánú Ọlọ́run. Òun gan ni wábì láìta òfíìkì Ọlọ́run jẹ́ ṣe kò ń gẹ́ eré tó ń ṣe lójoojúmọ́, òun lọ́lọ́run ṣe dáadáa fún lára ẹ̀. Ọba àlekè ọlá kó máa fi àṣẹ kò ń gẹ́ lọ láíláí. Ṣe wá rí tí wọ́n bá sọ pé èèyàn ṣe kò ń gẹ́ orí, ẹni tó ṣe kò ń gẹ́ orí jù láyé, òun lẹni tọ́lọ́run bá fún ní iman, tọ́lọ́run sì gbé kúrò níbi ẹ̀ṣẹ̀. Ọlọ́run fi ṣe kò ń gẹ́ oríire púpọ̀. Irú ẹ̀ lọ́ba àlékẹ́ ọlá ṣe fún àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá wọnú al-Qur'an nínú Surat Hujurat, Ọlọ́run ní wa'lamu, ẹ̀yin sàábí ẹlọ́mọ, anna fikum Rasulallah, pé dájúdájú o, òjíṣẹ́ Ọlọ́run bẹ láàrin yín. Ṣẹmọ̀ pé jọ́tọ́lọ́run bá wọn sàábí sọ̀rọ̀ ìlànà, ànábì náà wà pẹ̀lú wọn, pé òjíṣẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín. Law yuti'ukum fi kathirin minal amri la'anittum. Tó bá ṣe wípé gbogbo ń tẹ́ ń fẹ́ lànábì ń bá yín fẹ́ ni, wàhálà ọ̀bá dé bá yín. Rárá o, kìí ṣe pé gbogbo ń tẹ́ ń fẹ́ ní bá yín fẹ́ o. Ká ní gbogbo ń tẹ́ ń gbé wà lànábì ń gbà ni, ẹ bá kó wàhálà bára yín, ẹ bá kó dààmú bára yín. Ṣùgbọ́n kí ni ò jẹ́ kí ìdààmú bá yín? Ọlọ́run ní walakinna Allaha habbaba ilaykumul iman wa zayyanahu fi qulubikum wa karraha ilaykumul kufra wal fusuqa wal isyan ulaika humur rashidun. Ọlọ́run ní tèmi Ọlọ́run bá lékè ọlá tí mo fún yín, tí mo fi ń ṣe kò ń gẹ́ tẹ́ ẹ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run, òun ní kí ni o? Ọba àlékè ọlá fi ìfẹ́ ìmánì sí yín lẹ́mìí, ó fi ìfẹ́ ìmánì sí yín lẹ́mìí, ó gbìn sí yín lẹ́mìí pé kẹ́ ẹ máa nífẹ̀ẹ́ Ọlọ́run. Wa zayyana fi qulubikum, kì í ṣe pọ́kàn fi ìfẹ́ ìgbàgbọ́ sí yín lẹ́mìí nìkan, ó tún ṣe é lọ́ṣọ̀ọ́, ó jẹ́ kó fáìn lẹ́mìí, ó beautify ẹ̀. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá rántí pé mùsùlùmí ni ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wa karra ilaykumul kufr, ọba àlekè ọlá jẹ́ kẹ́ ẹ kórìíra ìjẹ́kèfèrí, wal fusuq, ó jẹ́ kẹ́ ẹ kórìíra ìwà àbàjẹ́, wal isyan, ó sì jẹ́ kẹ́ ẹ kórìíra ẹ̀ṣẹ̀. Ulaika humur rashidun, àwọn tọ́lọ́run fi ṣe kò ń gẹ́ léyìí nìkan làwọn tí wọ́n wà lójú ọ̀nà Ọlọ́run. Èyí tó ń jójúlówó kò ń gẹ́ nìyí. Bó bá ń wá tàwfíìkì Ọlọ́run, èyí tó máa béèrè nìyẹn. Kí ni nǹkan ọ̀hún? Wàá máa béèrè iman, kọ́lọ́run fi ìfẹ́ iman sí ẹlẹ́mìí, kó o nígbàgbọ́ ní Ọlọ́run, kó wá nífẹ̀ẹ́ gbàgbọ́ yẹn gan lẹ́mìí ẹ̀. Gbogbo ẹni Ọlọ́run bá fi ṣe kò ń gẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀ ní. Nǹkan alákọ̀ọ́kọ́ tó máa béèrè nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé kí nǹkan kan máa rẹwà lẹ́mìí ẹ mọ́ ju gbàgbọ́ Ọlọ́run lọ. Pé ẹwà kí ló wà lẹ́mìí ẹ gangan gan, kí ló appreciate jù nínú ayé yìí, kó máa sọ pé ìgbàgbọ́ ní Ọlọ́run tọ́lọ́run fún ẹnìkan náà ló appreciate jù, torí pé gbogbo nǹkan tó kù wà secondary. Kò sí ní tọ́lọ́run fún èèyàn lénìí tí ò lè gbà lọ́wọ́ ẹ̀ lọ́la. Kò sì sí ní tí Ọlọ́run ò tí ì fún èèyàn lénìí tọ́lọ́run ò lè padà fún lọ́la. Torí bẹ́ẹ̀, nǹkan ẹyọ kan tó o gbọ́dọ̀ appreciate jù nínú ìṣẹ̀mí ẹ ni pé Ọlọ́run fi ìfẹ́ ìmánì sí ẹ lọ́kàn. Ó jẹ́ kó o nífẹ̀ẹ́ Ọlọ́run, o nífẹ̀ẹ́ ìgbàgbọ́ nú Ọlọ́run. Gbogbo ìgbà ni wàá máa dúpẹ́. Wàá máa tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó jẹ́ kó o kórìíra ẹbọ. Ṣe Mọ̀ pé kéèyàn kórìíra ẹbọ, àánú Ọlọ́run ni. Ẹlòmíín nífẹ̀ẹ́ ẹbọ gan, ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹbọ lẹ̀mí ẹ̀ máa ń lọ. Bẹ́ẹ̀ bá sọ fún pé à Ọlọ́run nìkan là á gbára lé, ẹ̀mí tí ò ní rọ̀ mọ́, ẹ̀mí ò ní rọ̀ mọ́ pé à gbára lọ́lọ́run nìkan báwo. Ẹlòmíín ò gbà pé tóun ò bá sígbẹ́rí arọ́bí, nǹkan kan ò lè ṣe òun. Ó dijọ́ tó bá sígbẹ́rí arọ́bí kọ́kùnrin tó balẹ̀. Tọ́lọ́run bá wá yọrú bẹ́ẹ̀ kúrò lẹ́mìí tiẹ̀, o máa wá ọṣẹ ìtajà káàkiri, o máa wá kíní kan tán ní kó o fi rajú, pé tó bá ti fi rajú tán làwọn èèyàn tó máa nífẹ̀ẹ́, àbí kíní kan ní kó o rì mọ́lẹ̀ kó o lè bá a ta ṣoṣo báyìí nísìn. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn, Ọlọ́run wá kó kúrò lẹ́mìí tiẹ̀, kò ń gé Ọlọ́run nìyẹn. Gbogbo ìgbà ni wàá máa dúpẹ́ pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún mi. Wọ́n fún sóòk tó o bá sí níbi àhùwà bàjẹ́ wàlẹ̀ ẹ̀sìyàn, tọ́lọ́ọ̀bà àlekẹ́ lábá gbé ẹkú bí ẹ̀ṣẹ̀, ìwọ gan ni Taofiki. Tán bá ní wábì láì Taofik pé Ọlọ́run jẹ́ ẹ̀ṣẹ̀ kò ń gẹ́ rí, ìwọ gan ló ṣe kò ń gẹ́ rí. Gbogbo ẹni tí ò bá ti nírú bá wí yìí pátá kò ṣe kò ń gẹ́ rí, kò ń jẹ́ kí kò ń jẹ́ ni òun ló ṣe. Ẹ̀ wá wo nǹkan in tó fi já sí pé Tàòfíìkù Ọlọ́run lọ́lọ́run máa fi ń bá yàn lò kéèyàn tó rí wá àǹfààní ẹ̀ mọ́. Ìjọ wo lọ́ba àlékè ọlá pè wá sí pàdé kan tá a wá sọ fún pé n tá a fẹ́ ni pé ṣe wá mùsùlùmí? Ọlọ́run ò pè wá sí pàdé kankan. Kò síbì kan tá a ti lọ bọ́lọ́run pé n tí mo fẹ́ ni pé yọ̀wọ̀ àbàjẹ́ kúrò ní ọ̀rọ̀ mi, n tí mo fẹ́ ni pé mi ìfẹ́ máa ṣẹbọ, n tí mo fẹ́ ni pé mo fẹ́ gbàwọ́ Ọlọ́run bá àlékè ọlá gbọ́. No, no consultation, nothing. Ọlọ́run consult wà wá ló consult Ọlọ́run fúnra ara Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ ló fi wá ṣe kò ń gẹ́, ló yọ wá kúrò nínú òkùnkùn, ló fi wá sínú ìmọ́lẹ̀. Àánú la rí gbà ní wàá fi mọ̀ pé tàòfíìkì Ọlọ́run ni. Àwọn tí àwọn náà ò láǹfààní ẹ̀, àǹfààní tàòfíìkì táwa ní làwọn ò ní. Tàòfíìkì ò sì sínú orúkọ. Ẹ̀yìn ẹwọ ẹyẹ́bà ní ìsìn, ẹ̀mẹ̀yẹ́bà, ọmọlé ẹyẹ́bà, Taofiki Adam, ọ̀rẹ́ mi dáadáa ni. Tẹ́ rí bó ṣe ń jẹ́ orúkọ yẹn tó yẹn, tóun ò bá nírú ìmọ̀nì tá a ní, òun kàn ń bó ló kọjú ó kọ ni. Àwa tá a nírú ìmọ̀nì yẹn la ló kọ. Ẹ wá wo nǹkan ṣe rí, kọ́rọ̀ lè bá yé wa dáadáa. Fúnra rọ Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam ipe Ànábì mi ni màmá àbíyàn ṣe kò ń gẹ̀, kódà kìí ṣe wọ̀. Ẹtún odidi Ànábì Ọlọ́run. Tá a bá wo inú Suratul Qasas aya 56, Ọlọ́run ní innaka la tahdi man ahbabt walakinna Allaha yahdi man yasha. Ọlọ́run sọ bá nàbí ní pé àà ó ṣe sùúrù pẹ̀lú wọn nù, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló ṣe, kò láà ń ṣe wàhálà pọ̀ sí, torí pé innaka anta munzir, kí wọ́n kọ́ kìlọ̀ fún wọn ní tiẹ̀, wa likulli qawmin had, kí wọ́n mọ̀nà yẹn ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ìtọ́lọ̀ tún sọ ní ẹnu Suratu Ra'd pé ẹwọ́n gbogbo bá yóò ṣe níṣe, ẹgbẹ̀gbẹ̀ Ọlọ́run, ẹgbẹ́ Ọlọ́run gbọ́, ẹjẹ́ àṣetọ́ Ọlọ́run, òun là ń pè ní kòńgẹ́rẹ́. Wọ́n bá ṣe ń ṣe wàhálà tó yẹn náà, kò sírù wàhálà tí ìmọ̀ọ́mù kan lè ṣe láyé tó lè sọ gbogbo ara ayé dẹni tí ó ní mọ́ ni. Kò sí, kò sí agbára akáṣe bí òsì lọ́wọ́ wa. Ẹwà ànábì Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún o pé innaka anta munzir, kan kìlọ̀ fún wọn ni, pè wọ́n lákìyèsí ni, sọ tí mo fẹ́ fún wọn kó ojúwe tí mi fẹ́. Wa likulli qawmin had, ẹni tí ó fún ìjọ kọ̀ọ̀kan ní mọ̀nà, ọba àlekè ọlá ni. Ọlọ́run wá sọ fún pé innaka la tahdi man ahbabta, ó lè torí pé ó nífẹ̀ẹ́ nìkan kó wá ní kó ṣe kò ń gẹ ìmọ̀ ni, pé àwọn sì wá nífẹ̀ẹ́ wọn mọ̀ mí ní àfikún gbọ́lọ́gbọ́. Rárá o, èèyàn lè bímọ ńjọ́ míì tọmọ rẹ̀ ò ní gbà tiẹ̀, èèyàn níyàwó ńjọ́ míì tíyàwó ò ní gbà tiẹ̀, èèyàn alọ́rẹ̀ ńjọ́ míì ọ̀rẹ́ ò ní gbà tiẹ̀. Ẹ níyè kan ẹ̀rìn lọ́tọ̀ọ̀tọ̀, ẹ lẹ́bí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ níran ìran yín ẹ̀ níjọ ṣe nǹkan kan náà. Ìfẹ́ tó oníṣẹ́ nìkan ò sọ ọ́ dolùgbàgbọ́ òdodo, kò ní kó ṣe kò gẹ ìmọ̀. Òun lọ́lọ́sọ bá nàbì la tahdi man ahbabta, ó lè fọ̀nà mẹ́ni tó mọ̀ tó wọ̀n ẹ̀ o, torí pé walakinna Allaha yahdi man yasha, ẹni tó bá wọ́ Ọlọ́wọ́n bá lè kí ọlá lọ́lọ́ máa ń fi mọ̀nà. Ṣẹ́rí irú hìdáyà ilé ìtọ́lọ̀ wíńbì, òun làwọn àfáà ń pè ní hìdáyàtù tawfik.
Hidayatu at-tawfiq, ẹ́ kéèyàn ṣe kò ń gẹ́ ìmọ̀nà tọlọ́run. Ọlọ́run máa fún yàn ní hidayatu tawfiq, Ọlọ́run máa ń fún yàn. Wọn lọ́lọ́run fi sọ ní Suratu Hud aya 88, Ọlọ́run ní wa ma tawfiqi illa billah alayhi tawakkaltu wa ilayhi unib. Ẹ ojú ọ̀nà tọ́lọ́run fún mi tẹ́mi mọ̀ yìí, ojú ọ̀nà tẹ́yìn náà mọ̀ yìí, kò ń gé Ọlọ́run tọ́lọ́run fi yín ṣe ń gbogbo ìgbà tẹ́ ń ṣe, kò ń gé tọ́lọ́run ọba àlekè ọlá yọ́nú sí. Ọlọ́run ni kì í ṣe èèyàn o. Wa ma tawfiqi illa billah, èèyàn ò ní ṣe kò ń gé tọ́lọ́run àlekè ọlá fẹ́ láyé. Ẹ máa wẹ́ lómi, wọ́n ní à kí ní yẹn dẹ̀ bọ́ sí ẹ, ó tún fẹ́ ṣe léyìí, ó tún bọ́ sí. Gbogbo tó ń fẹ́ lọ́lọ́run ṣe, gbogbo tó ń fẹ́ lọ́lọ́run ṣe, bó ṣe ń súnmọ́ bẹ̀ lọ́lọ́run sọ pé mo fẹ́ bẹ́ẹ̀, bó ṣe ń jìnnà sí lọ́lọ́run ní mo fẹ́ kó o jìnnà sí náà ní gbogbo ẹ̀ ṣáà ń bọ́ déédéé. Wa ma tawfiqi illa billah. Ìwọ kọ́ ló ń jẹ́ ó bọ́ déédéé, ìwọ Ọlọ́run ló ń jẹ́ ṣe kò ń bẹ̀ wò. Agbára owó òka, agbára mímọ̀ ọ̀ka, agbára ògùn òka, agbára gbajúmọ̀ òka, agbára pò òka, kò sí agbára tó ká kéèyàn ṣe kò ń jẹ́ tọ́ba àlekè ọlá fẹ́ illa billah, àfi tọ́ba àlekè ọlá bá fẹ́ fúnra rẹ̀. Ọlọ́run bá fẹ́ lòun nìkan ni. Òun ló fà á máa bẹ lọ́hùn ní gbogbo ògbà ní wípé kí ni o, ó ṣàánú wa. Ṣe rí ìkànnì àwọn àfáà wa Ibn al-Qayyim rahimahullahu rahmatan wasi'a, àwọn wá fẹ́ júwe ìdá ń pè ní taofíìkì gangan gan. Pẹ̀tàn bá sọ pé ẹni ṣe kò ń jẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gangan gan? Òun ni pé kí ni o, àfáà wa sọ pé ajma al-arifuna billah anna tawfiqa huwa alla yakilaka Allahu ila nafsik. In tó jẹ́ bẹ́ẹ̀ tí gbogbo àfáà wa Ibn al-Qayyim wọ́n ní gbogbo àwọn onímọ̀ tí wọ́n dá Ọlọ́run ọba àlékè ọlámọ̀ dáadáa, tí wọ́n gbọ́ Ọlọ́run yé, wọ́n mọ̀ pé n tá ń pè ní taofíìk òun ni kọ́lọ̀ mọ́ dá èèyàn dáre. Kọ́lọ̀ má ṣe kí ni o, ó má dá wa dára wa. Ó mọ̀ ṣe wọ́n, Ọlọ́run má dá mi dára mi o, Ọlọ́run má dá mi dára mi o. Tọ́lọ́run ò bá ti dá ẹ dára ẹ, tó ṣe pé fúnra ara Ọlọ́run ní bọ́ mójútó àlámọ̀rí rẹ, ọmọ ṣe kò ń tẹ́ tọ́lọ́run fẹ́. Ṣùgbọ́n ní tọ́lọ́run bá ti dá dára ẹ pẹ́tò máa yanjú ìṣẹ̀mí ara rẹ fún ara rẹ, bálabàlá ní ọmọ ṣe. Mọ̀rọ̀kó tí ó nìsìn bálabàlá ní ọmọ ṣe. Gbogbo ẹni ẹ bá ti rí tí ń ṣe bálabàlá láyé, tàòfíkì Ọlọ́run ọba àlékè ọlá ni ò sí lára ẹ̀. Ṣé tí ó báyìí nìsìn, tàòfíkì Ọlọ́run ni ò sí lára ẹ̀. Ọlọ́run ti wá dáadáa rẹ̀, ó wá ń ṣe tó wù, kò ṣe tọ́ba àlékè ọlá fẹ́. Ó lè bá yé wa dáadáa. Àdúrà kan wà tí ànábì kọ́ wa nínú tírà Abu Dawud, nínú súnánù wọn. Abubakar Siddiq òun ló sọ pé ànábì kọ́hun ládùúgbà yìí. Ó lánàbì sọ pé kóhun máa sọ gbogbo ìgbà pé Allahumma rahmataka arju fala takilna nafsi tarfata ayn wa aslih li sha'ni kullah la ilaha illa ant. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kó àdúrà yìí ká mọ̀ dáadáa, àdúrà tó tóbi pọ̀ nù. Abubakar sọ pé Ànábì ló kọ́ òun pé kóun máa ṣe àdúrà yẹn indalkar, nígbà tóun bá wà náà fún pínpín tí wàhálà bá dé, Ànábì ní kóun máa ṣàdúrà yẹn pé Allahumma rahmataka arju fala takilni ila nafsi tarfata ayn wa aslih li sha'ni kullah la ilaha illa ant. Ó lánàá nínú kó máa sọ pé Allahumma, Ọlọ́run o, rahmataka arju, ìkẹ́ Ọlọ́run ni mò ń wá, ìkẹ́ ẹ̀wọ̀ Ọlọ́run ni mò ń fẹ́, mò ń fẹ́ kí wọ́n Ọlọ́run ọba àlekè ọlá ṣàánú mi. Fala takilni ila nafsi tarfata ayn, má sì dá mi dára mi níṣẹ́jú kan, má dá mi dára mi níṣẹ́jú kan. Ìwọ ni kó o máa mójútó àlámọ̀rí mi fúnra ara rẹ, má dáńdá ìlédà mójútó, ipá mi ọ̀ka, gbajúmọ̀ mi ò gbé, owó tí mo ní ò tó bẹ́ẹ̀, ipò tí mo ní ò tó bẹ́ẹ̀, àwọn èèyàn tí mo mọ̀ ò tó bẹ́ẹ̀.
Gbogbo tí mo rò pé mo jẹ́ àbáwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi jẹ́ ipa wọn ò ká, ìwọ ni kọ́ sáàmà dá mi dára mi níṣẹ́jú kan. Wa aslih li sha'ni kullah, gbogbo ọ̀rọ̀ mi pátá mo gbé lé ọlọ́wọ́ bá yanjú ẹ̀. Wa aslih li sha'ni kullah, gbogbo àlámọ̀rí ìgbésí ayé mi, èwo mo mọ̀ ń bẹ̀, ó rà lọ gbà máa mójútó yanjú ẹ̀ fọ́ra rẹ̀. La ilaha illa ant, torí pé mo mọ̀ pé kò sí ẹlòmíì mọ́lẹ́yìn wọ́lọ́. Àbákùnrin sọ pé njọ́ tàbí ti kọ́ wọn ládùúgbò yẹn, ọkàn òun balẹ̀, gbogbo tó ń ṣe òun ṣe kò ń gé Ọlọ́run. Now, èyí tí mo fẹ́ lò nínú àdúrà yìí, òun ni wípé in tá ń pè ní kò ń gé ẹ̀tọ́ lọ́hùn gangan gan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àfáà wa Ibn al-Qayyim tí wọ́n sọ ní ìsìn. In tá ń pè ní kò ń gé Ọlọ́run gangan gan, òun ni pé kí ni Ọlọ́run má dá èèyàn dára èèyàn. Gbogbo ẹni Ọlọ́run ò bá ti dáadáa rẹ̀, tọ́lọ́run bá mójútó àlámọ̀rí ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò máa ṣe kò ń gẹ Ọlọ́run. Ẹ wá wo nǹkan nínú mistake tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a máa ń ṣe, gbogbo wa la máa ń ṣe o, kìí ṣe nìkan o. Dhannuhum anna man razaqahu Allahu qad waffaqahu Allah. Kéèyàn máa rò lẹ́mìí ẹ̀ pé ẹni tọ́lọ́run bá ti bùn lówó, á ó ti ṣe kò ń gẹ́. Àwọn àfáà ní òrí bẹ́ẹ̀ o. Àbí mansiban, kéèyàn wò pé ẹni Ọlọ́run bá ti gbé sípò òun ló ṣe kò ń gẹ́. Àwọn àfáà ní òrí bẹ́ẹ̀ o. Ipò kọ́ ni èèyàn ṣe kò ń gẹ́ oríire o. Àwòjáhàn àbótí ẹ̀mí yìí ó débì fún àwọn èèyàn pariwo iyì tó níyẹn kọ́ ló túmọ̀ sí pé ó ṣe kò ń gẹ́ o. Kí màá mú débì kan ní ìsìnká wá ní ṣéwù yẹn kọ́ ni tàòfíkì ọlọ́ kò ń gẹ́kọ̀ yẹn. Ṣó ṣe báyìí nísìn? Àbẹ́yàn wà nípò kan, ó di pírẹsidẹ́ǹtì ni, ó jẹ́ gọ́ọ̀nà ni, sẹ́nétọ̀ ni ẹni, alága káńsù ni ẹni, ọba ló jẹ́ ni, ìmáàmù ló jẹ́ ni, ipò kan lọ́ba àlékè ọlá gbé ẹ sí ni, owó ló ní ni, ọlá ló ní ni, agbára ló ní ni, gbogbo tó níyẹn kọ́ là ń pè ní kò ń gé oore. Òun kọ́ ni kò ń gé oore. Ṣe rí ìntà ń pè ní ìntí wàá fi mọ̀ pé kò ń gé oore kọ́ lélẹ̀. Àwọn àfáà ní kò sí ẹni tọ́lọ́run ò lè fún nínú àwọn al-umuru ad-dunyawiyya, gbogbo àwọn oríire ayé táwọn èèyàn ní tọ́lọ́run ò lè fún òsì. Ọlọ́run lè fọ́ ta ẹ̀, Ọlọ́run lè fọ́ rẹ̀ ẹ̀. Àìbẹ́ẹ̀kọ́, à ń kírun ní ìsìn kò ní kó lówó jẹni tí ò kí lọ. Òun gbààwẹ̀, òun yọ sàká, ó bẹ̀rù Ọlọ́run, kò sọ pé kó o dépò tẹ́ni tí ò bẹ̀rù Ọlọ́run ẹ́ tó dé. Ìtọ́lọ̀mbá ní wọn, tọ́lọ̀mbá fẹ́ fún ẹ náà ní ó fún wọ̀. Òun nìyẹn òun fi jẹ́ kò ń gẹ́ pé Ọlọ́run jẹ́ ṣe kò ń gẹ́ eré nígbà tó wá kọ́lé tọ́lọ́ pé kò ń gẹ́ eré ni òun kọ́ o. Torí pé ọba àlekè ọlá máa ń fún man yuhibbu, ẹni tó nífẹ̀ẹ́ sí, wà man la yuhibbu, àtẹni tí ò nífẹ̀ẹ́ sí. Torí pé fúnra ara Ọlọ́run ló sọ fún anáà Al-Qur'an, ó ní kataba ala nafsihi rahma. Ọlọ́run lèmi Ọlọ́run ni mo sọ́dọ̀ ọ̀rọ̀ yàn fúnra mi pé màá máa ṣàánú yín irrespective of your faith. Ògbọ́lọ́ngbọ́ ògbọ́lọ́ngbọ́, nígbà tó Ọlọ́run ti dá ẹ sáyé tó ti ń jẹ́ èèyàn yẹn, Ọlọ́run máa jẹ́ káànú ẹ̀ lé ẹ bá wá ṣá máa rìn lábẹ́ sánmọ̀ Ọlọ́run. Òjò tó ń rọ̀ fólùgbàgbọ́ òdodo náà ni ọ̀rọ̀ fẹ́ni tí ògbọ́lọ́ngbọ́. Ọjà kan náà làjọ ń ná, bákan náà là ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ alájọ ń pàdé lọ́fíìsì tájọ́ ń ṣiṣẹ́ kan náà. Wọ́n di dàrẹ́tọ̀, ìwọ náà ń dà á. Ó dà lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn atúwá tún tètè dépò yẹn tí wọn ò ní tètè débẹ̀. Tó ṣe báyìí ní ìsìn, in tó máa jẹ́ oyé wa ní táàbí mọ̀ pé kì í ṣoore. Tá a bá wo inú Al-Qur'an nínú Suratul Fajr, Ọlọ́run ní fa ammal insan, ní wàá fi mọ̀ pé yẹn kọ́ ni kò ń gẹ́. Ammal insan idha mabtalahu rabbuhu fa akramahu wa na'amahu fa yaqulu rabbi akraman. Wa amma idha mabtalahu fa qadara alayhi rizqahu fa yaqulu rabbi ahanan. Kalla kalla alfu kalla. Ẹ̀wọ̀n náà, ọba àlékí ọlá ní òun Ọlọ́run tóun bá wo èèyàn kan sùnsùnsùn, tóun wá dán an wò pẹ̀lú pòun dá lọ́lá, Òun ṣàánú ẹ̀, òun gbé sípò, òun fún lówó. Fayaqulu rabbi akraman. Á ní àbẹ́ rí mi ni pé mo ti àrá ẹ̀. Ẹ wò mí, mo ti àrá ẹ̀. Ẹ wò mí, ẹ wò olówó ni mí, kí ni mo fẹ́? Ẹ́ egbò tó wó bá ṣe tì, ilẹ̀ ni ó gbé. Ó dépò ó pé yes, ẹ̀rí pọ́lọ̀ ń ṣàánú mi, ipò ńlá ni mo wà yìí. Àbẹ́ẹ̀rí mi ní the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land. Oore kọ́, tàòfíìkì kọ́, yẹn kọ́ ni tàòfíìkì Ọlọ́run. Mo rò pé ti yé ẹ̀ máa tọ́lọ́ ń pè ní Ọlọ́run ní ìdá mẹ́bìtàláhù rọ́pù. Ọlọ́run lóore kọ́, àdánwò ni. Ẹwọ̀n nǹkan, ṣùgbọ́n lójú tí ẹ̀ fàyàkúnà rọ́bì àkàrọ̀mọ̀ náà, Ọlọ́run ṣoore fún mi, Ọlọ́run pọ́n mi lé, Ọlọ́run kẹ́ mi, ṣùgbọ́n Ọlọ́run sọ pé àdánwò ni. Ẹwà wọlọ́run wà á nà ọmọnìyàn bákan náà, ìdá mábìtàláhù, tọ́lọ́run bá tún wá àdánwò ègé, fàkọ́dàrọ̀ àléyìn rìsìkọ̀, Ọlọ́run wá ń fún ní ṣẹ́ńgì, kò ní kò dé multi-billionaire, kò lówó, kò dépò, kò láṣẹ. Ẹ wo ní ìsìn dédé ń tọ́ba àlejò ọlá ń fún ní ṣẹ́ńgì tí ó fi máa jẹun láàárọ̀, kọjẹ tó kó jẹ talẹ́, tó bá tó dọ̀là yóò ṣẹ̀ ṣe wàhálà tí ó jẹ lọ́la ní kó tó rí. Fàyẹ̀kó lọ̀rọ̀ bí àhánà, Ọlọ́run, kí ni mo wá ṣe fún ẹ? Kí ni mo wá ṣe fún ẹ tó ń bí ìyà jẹ mí? Ẹ́ kí ni mo ṣe fún wọn Ọlọ́run tó yẹpẹrẹ mi, tó gbé mi sípò, tó ṣàánú mi? Ẹ̀wọ̀n tọ́lọ̀ tó sọ, Ọlọ́run ní ìdá mẹ́bìtàlá wù ní o, mo dáhùn náà wò ní o, àtẹnìkíní àtẹnìkejì, tàòfíìkì Ọlọ́run kọ́ mo dán wò ní. Ọlọ́run ní kálà bẹ́ẹ̀ kọ́ o, ìyẹn kọ́ ni kò ń jẹ́ o, méjèèjì yẹn kò ń jẹ́ kọ́, kò ń jẹ́ kọ́. Ẹ wá wo nǹkan ṣe wá rà àwọn nǹkan wọ̀nyẹn, wọ́n lè di kò ń jẹ́ mọ́yàn lọ́wọ́. Ó dìpẹ́ǹd lórí bí èèyàn bá ṣe handle ẹ̀. Báwo ló ṣe máa ń di taofik? Ẹni tó bá àlékè ọlá tó bá wà fákọ̀ ẹ̀ pẹ̀lú ipò, Ọlọ́run ṣàánú ẹ̀ pẹ̀lú iyì, Ọlọ́run ṣàánú ẹ̀ pẹ̀lú owó, ó wá ń lo àwọn nǹkan wọ̀nyẹn fi mardati rabbihim. Ó ń lo owó yẹn, ó ń lo ipò yẹn, ó ń lo iyì yẹn síbi tí ó yọ Ọlọ́run ń ná. Ibi tọ́lọ́run fẹ́ ló ń lò sí. Kí ló nígbà náà? Ó di táwọ́fíkì nìyẹn. Àsìkò yẹn ni kíní yẹn di táwọ́fíkì. Ọlọ́run fún ní mímọ̀, Ọlọ́run fún làákàyè, Ọlọ́run fún lọ́gbọ́n, Ọlọ́run fún lóye, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn lọ́lọ́run fún. Ó wá ń lo kíní yẹn fi mardati rabbihi, síbi tó yọ Ọlọ́run ọba rẹ̀ ná. Níjọ́ náà ló di táwọ́fíkì. Ṣùgbọ́n tó bá ń lo kíní yẹn, gbogbo ntọ́lọ́run fún yẹn, ó wá ń lò síbi ntọ́lọ́run ò fẹ́, ó wá ń sọ wípé fàyẹ̀kó lòrọ́ bí àkàràmàn, pé Ọlọ́run máa ṣàánú mo máa ṣe kò ń gẹ́ o, orí ibú ni, kì í sórí ire. Ọlọ́run kọ́ máa ṣàjẹ́ agbọ́rọ̀ Ọlọ́run yé dáadáa. Ọlọ́run jẹ́ agbọ́rọ̀ Ọlọ́run yé dáadáa. Ẹ jẹ́ ń parí útúbà tòní, ọjọ́ ti lọ. Mo fẹ́ sọ àwọn tàòfíìkì mẹ́ta kan, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Ẹ jẹ́ ń parí útúbà tòní. Ní tó jẹ́ ń pẹ́ débí màá sọ fún yín, ọ̀gá máa pé mọ́dá yín jókòó. Ṣe rí Ànábì wa Sulaiman alayhi salatu wassalam, ṣe mọ̀ pé nínú àwọn ànábì tọ́lọ́run dá lọ́lá pọ̀ ní, Ọlọ́run fún nípò, fún kàrámà, ó fún lówó, fún lọ́lá. Ńgbà tọ́lọ́run wá ṣe gbogbo ẹ̀fún tánú Suratul Naml àyà 40, ọ̀ọ́là Sulaiman wá sọ pé hádá min fadli rabbi. Ṣe rí gbogbo tọ́lọ́run ṣe fún mi, èmi kọ́ mo lọ láyẹn, ọlá Ọlọ́run. Èèyàn máa dá gbogbo tọ́lọ́run bá ṣe padà sọ́dọ̀ Allah. Níjọ́ náà ló di Taofik. Ṣe mọ̀ pẹ́ni tó dá ọlá rẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run, irú ẹni yẹn náà èyí tọ́lọ́run fẹ́ ní òbí máa ṣe. Ṣùgbọ́n ní tí ò bá rí ọlá tọ́lọ́run fún kó rí pọ́lọ́run ló fún kó dá padà síbẹ̀, ibi tó bá wù ní ọmọ ṣe. Ọlọ́run dáadáa rẹ̀ nu. Ọlọ́run kọ́ má dá kálukú wa dára wa. Ó ní lìyẹ̀bìlúwa ni, ó ní ọlá tọ́lọ̀ ń dá mi, Sùlẹ́mánà ní ṣe tó ń sọ bẹ́ẹ̀, ó lọ́lọ́run náà fi dán mi wò ni. Àṣkó am akfur, bóyá òun ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó mú oore, àwọn akfur, àbí oore yìí ó padà sọ òun lórí ibú tóun ò ní mú orí Ọlọ́run.
Tó ti báyìí ní ìsìn. Wa man shakara, ẹni tó bá wá mọ́ọ́rẹ́, fa innama yashkuru li nafsi, ẹni yẹn mọ́ọ́rẹ́ fẹ́mi ara rẹ̀ ni o. Ẹni Ọlọ́run bá dá lọ́lá, tó gbé sípò àṣẹ, tó ṣàánú ẹ̀, tó bá mọ́ọ́rẹ́ Ọlọ́run, ò mọ́ọ́rẹ́ fún rẹ̀. Wa man kafara, tó bá sì sọ pé ò ní mọ́ọ́rẹ́ Ọlọ́run, fa inna rabbi ghaniyyun karim. Ọba àlejò ọlá rọrọ̀ ju gbogbo tó fún ẹ̀yẹ lọ, ó lè fẹ́ lòmíì ní tójú tiẹ̀ lọ. Sọ̀tórí ẹ̀, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ká sì ṣe dáadáa. Ẹni tá ń pè ní kòǹgẹ́ Ọlọ́run, Taofik, òun la ṣàlàyé fún Ọlọ́run kó má ṣe fún alágbọ̀yé ẹ̀. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum. Gbé iPad yẹn fún mi. Ibadallah, inna Allah ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idhukum la'allakum tadhakkarun. Ìyàwó Àìṣà Àbíkẹ́ nílé ìmáàmù Adùn, wọ́n jáde láyé lẹ́nu bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Màmá wa Muhammad Àkàngbé nílé Arúbí Ewé, àwọn ọmọ wọn ní ń bá wọn ṣàdúrà fún wọn. Wọ́n ló pọ́dún 4 tí màmá jáde láyé. Ìyẹn bàbá wa Muhammad wọ́n jáde láyé. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Alhaji Abdulsalam Àkànní nílé Alápà, wọ́n ló pé 26 years tó yẹ. Gbogbo àwọn òkú wa yìí, kárí gbogbo òkú mùsùlùmí pátá, ọlọ́kọ́ máa ṣàbá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa ṣe fún ìsinmi fún wọn. Bàbá àbèjì àti ìyá àbèjì tí wọ́n bí Jalal àti Jamal nílé Olúayọ̀, wọ́n ní bá wọn ṣàdúrà. Àwọn ọmọ náà pọ́dún kan, wọ́n gbé wọn wá jímọ̀ lónìí. Mustaqima Ismail, wọ́n gbé wọn náà wá jímọ̀ pé 41 days. Gbogbo àwọn ọmọ yìí, Ọlọ́run kó ṣe wọn lólú ọmọ. Àwọn ọmọ kálukú wa náà, Ọlọ́run má ṣe jẹ́ wọn oṣù oríire. Màmá wa kan wọ́n lọ umra, àgbàlagbà ni màmá náà, wọ́n wá lọ umra, wọ́n ti lọ hajj tẹ́lẹ̀ o, àwọn ọmọ wọn tún wá ní wọ́n wá lọ umra. Wọ́n wá dé ní bóyá náà àbíjẹta ni màmá náà dé. Kí arúgbó lọ umra, ẹnìkan kan má sìn lọ, ó sì lọ kó dé fún rẹ̀. Ẹ̀pá lọ Ọlọ́run wọ́n yìí ti dàgbà dáadáa. Wọ́n mọ̀ má fẹ́ sọ yìí jí wọn tó ráwọn ọmọ wọn ní mọ́sọ̀. Màmá náà, Ọlọ́run kó má ṣe ìgbà umra náà ní ìjọsìn fún wọn. Alhaja Nẹ́mọ́tàlá Àjọkẹ́ Òkun Ọlá nílé Bólódé Òkú, àwọn ọmọ Alhaji Tajudeen àti Alhaji Musa Adéoyè Òkun Ọlá tí wọ́n rán mọ̀mọ́ wọn ní umra yìí, Ọlọ́run kó má ṣe bá wa san àwọn ọmọ wọn náà lẹ́san. Ọlọ́run kó ṣe dáadáa fún ọmọ náà lẹ́yìn tí wọ́n dé yìí, Ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ sí dáadáa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Iṣẹ́ imam, iṣẹ́ tó tóbi pọ̀ ní oríṣiríṣi nǹkan ní ọmọ jẹyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ní tó jẹ́ ń pẹ́ dé jímọ̀ lónìí, ní tó dáa ni. Nídàáyé ànábì tí mọ̀ pé máa wà lóṣogbo láàárọ̀ yìí. Kódà mo ní mítìn pẹ̀lú àwọn kan ní aago 11 láàárọ̀ yìí lọ́fíìsì. Gbogbo wọn máa wá mi lọ́fíìsì wọn nípa mi torí mi ti rántí láti sọ fún wọn pé mi ní sí around. Bàbá wa Alhaj Khamis Ọlátúndé Badmus, aṣíwájú mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá pátá, Edo and Delta State. Èní ni wọ́n pé 79 years láyé lónìí ní birthday wọn gangan. Ní alẹ́ àná lẹ́yìn ìṣáì, ìkanú àwọn pa wọ́n wá pè mí pé imam, bàbá ọ̀la ní birthday bàbá o, 79, ẹ bá wa ṣàdúrà fún wọn ní Jímọ̀. Tó wọ́n pè látòṣogbo ká ṣàdúrà l'Ógbómọ̀ṣọ́, ṣẹ́ nípa àánú Ọlọ́run pé ẹ bá wa ṣàdúrà ní Jímọ̀. Mo wá ní lọ́la yìí, wọ́n ní bẹ́ẹ̀. Bàbá yìí sì dúró tì wá púpọ̀ gan, tí wọ́n ṣe dáadáa gan pẹ̀lú wa. Mo wá rò lẹ́mìí mi pé èyí tó dáa jù gan ni kí n lọ kí bàbá láàárọ̀ yìí. Bá a ṣe wá kásùbà tán, mo wá múra Òṣogbo, mo wá lọ ọbẹ̀. Bí bàbá ṣe rí mi báyìí, wọ́n ní, "Ah, lónìí Jímọ̀?" Mo ní bẹ́ẹ̀. Ẹni bá lè torí ẹni wọkọ̀ lè torí èèyàn bọ́ sálìkì àmọ́.
Àìmọye ìgbàlẹ̀ yín náà ti torí wa travel káàkiri, àti ìtẹ́ sọ fún wa, àti ìtẹ́ sọ fún wa, èyí tẹ́ wọ bàálù lọ agbọ́, èyí tẹ́ káwọn èèyàn lẹ́yìn lọ agbọ́, nílẹ̀ yìí àti níbòmíì káàkiri, tẹ́ ń torí ìmáàmù Ògbómọ̀ṣọ́ káàkiri, tẹ́ ń torí Islam Ògbómọ̀ṣọ́ káàkiri. Báwa náà bá wá jí wálé yín láàárọ̀ ìkákan kí yín pé Ọlọ́run jẹ́ ẹ̀ṣọ̀pọ̀ ọdún láyé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa ní à ó yá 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 yá, ẹ̀yin àfa, ẹjẹ́ àtètè lọ, ẹjẹ́ àtètè lọ bẹ̀rẹ̀ àdúrà, torí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ padà lọ lé lọ kí jímọ̀. Lẹ́ẹ̀kan náà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n ṣe ṣàdúrà, wọ́n ké Kùránì. Nígbà wọ́n ṣe tán, wọ́n ní mọ́mù, ó yá yá yá, ẹ jẹ́ kí mọ́mù ṣàdúrà sí kán lè tètè máa lọ. Wọ́n á ṣàdúrà, mo kí wọn dáadáa, mo sì jẹ́ kán mọ̀ páwa náà ti di aṣíwájú l'Ógbómọ̀ṣọ́, a sì mú aṣíwájú wa bọ̀ wá kí wọn, lórí pé aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá àtàṣíwájú mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́, àjọṣepọ̀ tó dánmọ́rán gbọ́dọ̀ wà láàrin wọn. Ọlọ́pàá máa ṣàdúró tí wọ́n. So bàbá wa Túndé Badmus, wọ́n dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ púpọ̀ fàdúró tí àti ìfẹ́ tá a fi hàn sí wọn. Ọlọ́mọba àlekẹ́lá má ṣàìjẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Lónìí ọjọ́ ọdùnnú wa míì tó lò ní kọ́lọ̀ ń jẹ́ káyàjọ́ ọjọ́ òní pọ̀ ní ìṣẹ̀lẹ̀ wa. Bàbá wa Dr. Saka Adépìtẹ́ Balógun, abáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. In tí à ń bẹ lọ́hun fún wọn gbogbo ìgbà, táwọn náà ń bẹ lọ́hun fúnra wọn, àánú la rí gbà. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi wá ṣe kò ń gẹ́ni gẹ́gẹ́ bí útúbà wa tòní. A lè béèrè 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 bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Ọlọ́run kọ́kọ́ ní òsí kò sí ń tá ṣe, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú wa. Orí mímbàrí láti ń sọ fọ́lọ́run gbogbo ìgbà pé Ọlọ́run o, afẹ́ báyìí, afẹ́ báyìí, afẹ́ báyìí, bá ṣe ń wí bí là ń wí láyé ibòmíì, Ọlọ́run wá fi hàn wá kó òun gbàdúrà wa. Ah, bàbá, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ́rí lè ta tún rí yìí náà nínú àwọn sámárà iman lélẹ̀, nínú àwọn èso àtàǹfààní téèyàn máa rí téèyàn bá gbọ́ Ọlọ́run gbọ́, òun la rí. Téèyàn bá jẹ́ni tó gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa, tó jẹ́ni tó páyọ̀ Ọlọ́run dáadáa, tó sì dúró tọ́lọ́run dáadáa, Ọlọ́run náà ó ṣe tiẹ̀. Inna Allaha la yudi'u ajra al-muhsinin. Èèyàn ò ní nawọ́ sọ́lọ́run kọ́lọ́run nọ̀sẹ̀ sí, kò sí nínú súnà Ọlọ́run. Ọlọ́run yìí sábà ṣe bẹ́ẹ̀ fún yàn pé ó kí wọ́n dá sọ́lọ́run kọ́lọ́run mọ́ wàá dá sí ẹ. Ọlọ́run yìí sábà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ aládàánwò burúkú. Torí bẹ́ẹ̀, abábàbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ó fún yín ní oyè Balógun gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, abáyín dúpẹ́. Ọlọ́run kó má ṣe ìfàlùbáríkà sí. Èyí tá a tún wá ń bẹ lọ́run fún ní ìsìn ni pé kọ́lọ́run jẹ́ ẹrẹ́ mi lò ó. Ẹlòmíì ó wò pé bàbá tó ti dàgbà, àá, ikú kọ́ làgbà rárá o. Ìwọ rí bá àwọn ọmọ náà rẹ, àwọn kan ti jáde láyé, ó rí bá àwọn ẹgbẹ́ rẹ kò sí mọ́, àwọn kan sì ń bẹ tó ṣe wípé wọ́n ju bàbá rẹ lọ, wọ́n sì wà láyé, bàbá tí ó sì sí, wọ́n sì ju bàbá rẹ lọ, wọ́n ń bẹ láyé, bàbá tí ẹ ti kú, ó ti lé lógún ọdún, àwọn tó wá ju bàbá rẹ lọ, wọ́n sì ń bẹ láyé. Ló fi mọ̀ yí pé mù àgbà kọ́ ni kú, ẹni bákan ní ọ lọ. Ọlọ́mọ tí ìjẹ́ á lọ báyìí. Bàbá wa Sàká Balógun, Ọlọ́run jẹ́ ẹrẹ́ mi lò ó, ẹ ò kẹ́ ẹrẹ́ mi lò ó. Ọlọ́run tí ẹ̀ wọlá pé ẹ dúró dáadáa tẹ̀sí Ọlọ́run, Ọlọ́run ó dúró tẹ̀yìn náà. Ẹ wà rí àlàáfíà tó pọ̀ lò ó, ẹ ní lónú ààrẹ. Àgọ́ ọlá tí ìtì jẹ́ mọ̀ pé ọlá ń bẹ lára bàbá tẹ́lẹ̀, wọ́n wá ń wò wọ́n tó wá jókòó lórí àgọ́ ọlá, àga ẹ̀ tó wá fíìtì wọn gbà, àbí bàbá kọ́ yìí ni wọ́n tó wá fáìn sí ẹ wojú wọn lọ́sàn-án tó wá káàbù yàtọ̀. Ọ̀làdà Ọlọ́run jẹ́ ẹ lò pẹ́. Àbí ìgbà tó ṣe pé wa gbádá tẹ́lẹ̀ tó ní tó wá fẹ́ pọ̀ díẹ̀ sí, Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ fàlùbáríkà sí. Ẹ lò pẹ́ dáadáa, ẹ rà àlàáfíà lò, ẹ sì rárísì kí lò ó, ẹ rárísì kí lò ó. Rárísì kí tiẹ̀ ti dé, àwọn tán lówó tán lọ́lá lọ́lọ́run kó ti yí ìwò ní ìwò yẹn ràn mọ́jẹ́rìí. Ọkọ̀ tuntun ní bàbá òbí wúyè, àbàbà ọ̀gbọ́dọ̀ wúyè pẹ̀lú àwọn ọkọ̀ jẹjẹjẹ, ọkọ̀ ńlá, ọkọ̀ ńlá. Ọlọ́run ó ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ bá wa ṣe bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mo bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó fi oyè bàbá yìí tó fi dùn wá nú, mo bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ò gbogbo tó kù náà tá à ń wò lọ́ọ̀kan, ọba àlekè ọlá tó ní ìdùnnú lọ́dọ̀ kó má ṣe tù wá lórí ẹ̀. Ọlọ́run kó ṣẹ́gun fún wa, Ọlọ́run kó ṣẹ́gun fún wa. Ọlọ́run jẹ́ àjẹjà, mọ́jọ́ jẹ́ ò jẹ́ wa. Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ mọ́jẹ́ ọ parẹ́ o. Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ mọ́jẹ́ ọ parẹ́ o. Ọlọ́run má fà wá sẹ́yìn o. Gbogbo tí ó ṣẹlẹ̀ tí Ìsìláàmù fi wá padà sẹ́yìn, Ọlọ́run mọ́jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Wala la hawla wala quwwata. Aqulu ma astaghfiru subhana rabbika.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استقيموا واعتدلوا سووا. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا حول ولا قوة
إلا بالله. لا إله إلا الله ولا نعبد إلا إياه، له النعمة وله الفضل وله الثناء الحسن. لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بمن شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد.